Hallelujah. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ kú ìsinmi àná. Lórúkọ Jésù Olùgbàlà, ọ̀sẹ̀ yìí, ayọ̀, ìbùkún àti àlàáfíà òun ni a ó máa rí nínú rẹ̀ jálẹ̀ ọ̀sẹ̀ yìí. Ayọ̀ la ó máa yọ̀ jálẹ̀ ọ̀sẹ̀ yìí, ẹ̀rín la ó máa rín. Ìwé ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 37. Ta lẹni tí wí tí sì ṣẹ nígbà tí Olúwa kò pàṣẹ rẹ̀? Hallelujah. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí òun ni mo fẹ́ fi súre fún wa ní àárọ̀ yìí ní ìjáde lọ wa lọ́jọ́ òní àti jálẹ̀ ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ta ni ẹni tí wí tí sì ṣẹ nígbà tí Ọlọ́run kò pàṣẹ rẹ̀? Ohun tí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí tó fi ń yé wa ni wípé ó ń fi wá lọ́kàn balẹ̀, ó ń jẹ́ ká mọ̀ wípé àṣẹ wí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀ tí Ọlọ́run ni, àṣẹ wí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Ohun tó ń sọ fún wa ni wípé gbogbo àṣẹkáṣẹ, gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, gbogbo èdèkédè tí àwọn ènìyàn lè sọ ní búburú láti da ọ̀nà wa rú tàbí láti mú wàhálà tàbí ìbànújẹ́ bá wa, Olúwa wípé kò lè rí bẹ́ẹ̀. Olúwa wípé kò lè ṣẹ, nítorí wípé kì í ṣe ẹnu Ọlọ́run láti sọ, ènìyàn òun ló wí bẹ́ẹ̀. Mo rọ̀ ọ́, olùgbọ́ mi, bí o ṣe ń jáde lọ lónìí, bẹ́nìkan bá pàdé rẹ lọ́nà tó lóun rí ẹ̀jẹ̀ lójú ọ̀nà rẹ̀, sọ fún un wípé ète àti ìmọ̀ Ọlọ́run fún ọ kọ́, àtorí pé olórísun ìrẹ́pọ̀, olùfẹ́, bàbá rere, òun ni Ọlọ́run wa, kò lè gbà kí ibi kó wá sí ọ̀nà rẹ̀. Bẹ́nìkan bá rí ọ lọ́jọ́ òní tó ní òun rí ìbànújẹ́ tàbí òun rí wàhálà tàbí òun rí àjálù tàbí òun rí òfò kankan lójú ọ̀nà rẹ̀, mo fẹ́ kó o sọ fún un wípé kì í ṣèwọ ló rí sí. Ọlọ́run tó ń sìn kò sọ bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́run tó ń sìn kò wí bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ ibi tá a lè sọ nítorí ayé rẹ lónìí, mo fẹ́ kó o gbàgbọ́ wípé kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ, torí wípé tí Ọlọ́run ò bá ti lọ́wọ́ sí kò lè ṣẹ ni. Ló fi sọ wípé ta lẹni tí wí tí sì rí bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run kò pàṣẹ rẹ̀. Gbogbo èpè ìkọ̀kọ̀ tí wọ́n lè ṣẹ́ fún ọ lóru mọ́jú kò lè rí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ò pàṣẹ rẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ òdì tá a lè sọ lọ́nà jíjìn tàbí nítòsí nítorí ayé rẹ, nítorí iṣẹ́ rẹ, nítorí ọkọ rẹ, mo fẹ́ kó o gbàgbọ́ lónìí pé kò lè rí bẹ́ẹ̀, nítorí pé kì í ṣe ẹnu Ọlọ́run láti sọ. Ohun tá a ti ẹnu Ọlọ́run sọ fún ayé rẹ ni ayọ̀, ayọ̀, ayọ̀ nígbà gbogbo. Mo wí ní orúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dá ayé àti ọ̀run. Mi ò mọ ọ̀rọ̀ yìí, mi ò mọ ọ̀rọ̀ òdì, mi ò mọ ẹni tó gbẹ́kẹ̀lé àṣẹ tàbí ògùngùn tó fẹ́ fi sọ̀rọ̀ tàbí ó ti fi sọ̀rọ̀ nítorí ayé rẹ lọ́sẹ̀ yìí. Mo gbàgbára lọ́wọ́ ọ̀rọ̀ yẹn kó di òṣùbáńtẹ́, torí pé Ọlọ́run kọ́ ló sọ. Gbogbo ọ̀rọ̀ tá a fẹnu àṣẹ sọ, tá a fi ògùngùn sọ, tá a fi agbára mìíràn sọ, bóyá látẹnu òjíṣẹ́ Ọlọ́run kan tàbí òjíṣẹ́ èṣù kan tí ó lè mú ibi lọ́wọ́ fún ayé ìwọ ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi ní àárọ̀ yìí, lórúkọ Jésù, ó ní mo gbàgbára lọ́wọ́ ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ sọ wípé kò ní rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ti di aláìlágbára. Èpè ọkọ, èpè aya, èpè ọ̀rẹ́ lórí rẹ, èpè ẹbí, èpè ìran lórí rẹ tó fẹ́ da ọ̀nà rẹ rú lónìí, mo gba agbára lọ́wọ́ èpè yẹn lórúkọ Jésù. Mo dẹ̀ wípé kì yóò rí bẹ́ẹ̀. Bí Olúwa ṣe fẹ́ kó rí fún ọ ní òrì lónìí, ọ̀nà rí ò ní dàrú ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń jà ọ́ lógun, kí ìjọba kó bọ́ lọ́wọ́ wọn. Mo fi ìjọba lé ọ lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Ó yá, gbà. Ìjọba ibi iṣẹ́ rẹ gbà, ìjọba agbègbè rẹ gbà, ìjọba àdúgbò rẹ gbà, ìjọba ilé rẹ gbà báyìí. Agbára tó gba ìjọba kúrò lọ́wọ́ rẹ ní orúkọ Jésù, kọ́run kó ta wọ́n lọ́fà, kí ìjọba bọ́ sí ọ lọ́wọ́ lọ́sẹ̀ yìí, kó rìn nínú ògo, kó gbé ayé àlàáfíà. Ọ̀nà rẹ ò ní dàrú, ibi ò sì ní bà ọ́ lórúkọ Jésù Olùgbàlà. Ayọ̀ Ọlọ́run kò ní dágbére fún ọ, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Reverend Paul Olúwapámilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rọ̀ Tìǹbù bus stop, Ìlúgùn Kìntà, Ìdí Àbá. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.